Àkọ́kọ́ náà, mo kí bàbá wa àgbà, àfáà wa àgbà tí Ọlọ́run fi wọ́n ṣàánú alihuma nẹ́bà Muhammad, tọ́lọ́run sì fi wọ́n ṣàánú àwa ọmọ kéwú lápapọ̀, lọ́nà tó wá fi wọ́n ṣàánú èmi ní àdáyanrí, torí wípé mo ní sáráfù wípé Ọlọ́run ni wọ́n kọ́ mi fún ọdún 3 ní Markaz. Àwọn àyàmú sáyàkólù súfà ha wẹ̀ gbọdọ̀ máa ha lọ́wọ́n sáà járí bàbá pé la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Àwọn ọjọ́ náà wọ́n fi sọ̀nà àwa ni wọ́n ṣe wá lákín àfi ká há àwọn àyà Kùránì wọn sí orí. Ọlọ́mọ́sà járí yín pẹ́, ọlọ́mọ́sà jẹ́ pẹ́ fún wa. Àpadà síbò, àpadà sí ìbálàdà, ọlọ́mọjọ́ kan láíláí. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ó kí gbogbo àwọn ìjòkó lápapọ̀. Mo kí al-Imam Sheikh Ibrahim al-Misri, mo kí Sheikh al-Imam Abubakar Ishaq Ajala, ọlọ́mọ́sà járí yín pẹ́. Mo wá kí Rabitatu Ahbabil Mustafa fi Rihabil Mustafa fi Rihabi Rasulillah sallallahu alaihi wasallam, ọlọ́wọ́n ṣàlékún dáadáa yín. Mo kí àfáà wa Àríbidésí, mo kí gbogbo àjẹmọ́ aláwọ̀ wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí àfáà wa Àríbidésí bí wọ́n ti sọ, gbogbo àdúrà tí bàbá ṣe fún wa, lọ́mọ́sà ìjọ mọ́ wọn, la ilaha illallah. Níbí yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti di kọ́sọ́mọ̀ dáadáa ní ìyà yìí. Àwọn qadaya mukhtalaf fiha, so a ti yanjú rẹ̀. Àwọn náà sọ, àwọn àrídìbídé sí wọn sọ, wọ́n ní ó ti yé wa, ó ti yé dáadáa. Tí wọ́n sàbẹ̀rẹ̀ ká sáà máa wá ní ọdọọdún, alhamdulillah. Irú ẹ̀ ní èyí tí wọ́n tún ní ká wá ṣe yìí, ẹ ṣe òkú, ó ti yé, ó ti yé wa dáadáa. Àmọ́ fẹ́ ká tún sọ fáwọn èèyàn yìí pé mo kí fún wa stand wa àwọn náà láyé wáṣẹ́, àní a lè dáná, a lè kójọpọ̀ ká ṣàdúà fún òkú. Àtúnwà ń tún sọ bẹ́ẹ̀ náà ni wọ́n ti sọ bọ̀ látàárọ̀. Níbi dialogue tá a lọ nínú àwọn ọmọ kéwú, ara àwọn tó ń sọ wípé àtọ́ nífẹ̀ẹ́ wá dáadáa, àwọn náà lọ kó ti àwọn àfáà wa yìí wípé ah, àwọn tó kó wá yìí wọ́n ti kéré jù. Èmi ní lábẹ́ kéré ṣe bá àwọn sọ pé heavyweight làwọn, ẹ̀ẹ́dẹ́ wọn bọ́. Àwọn náà sọ pé heavyweight làwọn, àmọ́ ékèké tún ìjálẹ́nu ọmọ kéwú, a ní ẹ̀yẹ máa bọ́. Ẹlẹ́ẹ̀kejì ní pé ṣe bí tí wọ́n àwọn àfá àwọn fẹ́ sọ́rọ̀ àwọn gbélé wọn lọ́wọ́, àbí ìtàkà sọ́rọ̀ àwọn gbélé wọn lọ́wọ́. So ọ̀rọ̀ pé à ń dìfẹ́ǹdì àwọn bàbá kọ́, à ń dìfẹ́ǹdì òdodo ni, ẹ má gbégbékúgbé wá. So gbogbo àwọn tí wọ́n wá òun, ọ̀rọ̀ ipò ní údìrù kankan, kò sì ní nǹkan tó fi dìfẹ́ǹdì ọ̀sá ni in tó fẹ́ sọ́rọ̀ ló gbélé wọn lọ́wọ́ òun, iná ló sì ní orí ní olójútùú. So àwa tó wá ń sọ ọ̀dà ẹmọ́jà wọn, ẹ̀yẹn organize ẹ̀ mọ́, ẹ̀yẹn organize ẹ̀ lọ́dọ̀ ara yín, ẹ mú moderator wá lọ́tọ̀dọ̀ ara yín, ẹ wá pè wá. Ẹ̀nà làwọn yìí àti wí àtún wá ń wí, ẹ organize lọ́dọ̀ ara yín, moderator ẹ mú alátọ̀dọ̀ ara yín, Sàlàfí ẹ mú, ẹ wá pè àwa, ẹni àwa. So àwọn bàbá wa, àwọn ènìyàn, àwọn nǹkalẹ̀ ọlọ́ọ̀jáyà àwọn bàbá pé wọn ò manage kọ́ wa. Wallahi, ìjọ tí wọ́n ń kọ́ wa, wọ́n tó yé wọn sí ni. So lójú ó yà wá náà dáadáa, wọ́n àsáhùn rẹ̀ fún wa. Fa amma bi ni'mati rabbika fa hadith. Àfi lè ìsakọ, a fi ń sọ orí tọ́lọ́wọ́n bá ṣe fún àwọn bàbá wa lára wa ni. So ẹtún ṣe, ẹtún mi wí, ẹtún mi organize lọ́dọ̀ ara yín, kò sí nǹkan tẹ́ fẹ́ wí. Nínú problem ta ní ni pé khaltul masail ba'dhiha bi ba'd. Problem tó kọ́ wà nù problem wa nù, problem tó ṣe kí ni o tó wà nù problem, kìí tó wà nù problem wa o, problem tó wà nù problem wa ni pé khaltul masail, wọ́n máa da masail pọ̀, masail fìkìyà wọ́n sọ di àkọ̀díyà. Ìlọ́bà àdọ́rọ̀ tàwásùlù, tàwásùlù wọ́n lè tọ́bá ṣe tàwásùlù ti di kèfèrí. Tàwásùlù sì ní masala fìkìyà ni, àwọn sọ di Àkídà. Ọ̀rọ̀ fìdáwù, ọ̀rọ̀ fìkìhíyà ni wọ́n sọ dàkídà. Tọ́ bá ti lọ jòkó àdúrà oṣóúnjẹ, ó ti di kèfèrí. Ìyẹn la fi pín kìíní ìwọ̀n ẹ̀rípa sọ wọ́n sáàrin ni. Àsọ̀wọ́sà ni àgbogbo bí tẹ́ fẹ́ há sí àti lọ́bẹ̀. Nígbà wá sọ wípé bẹ́ẹ̀ bá ti ṣe fìdáwù tó sì ti ṣe oúnjẹ, ó ti di kèfèrí. Mo fi sọ pé èwo nù kèfèrí? Èwo? Ṣé Kírísítẹ́nì ni? Ṣé nàkúl bí thaluf bil aqanim thalatha? A sọ pé nọ́mẹ̀l bí òkúnọ́mẹ̀l ab wal um wa ruhul qudus, agbàpọ̀lọ̀ mẹ́ta. Ẹni bẹ́ẹ̀ kọ́ tọ̀ bó láti jẹ́ kèfèrí. Ṣé Yẹ̀wúdí ni wá? Nínú àwọn kèfèrí náà nù. Yẹ̀wúdí àwọn sọ pé Uzairu ibn Allah ta'ala á pẹ̀lú ọmọ Ọlọ́run. Ṣé mùnáfìkí ni wá? Ẹbá apá ń forí kalẹ̀ fọ́lọ́run nulé, àṣìnkan mí níta, àṣìnkan mí fọ́lọ́run, àṣìnkan mí nulé. Gbogbo àníwáwò kò fọ́àdì pátápátá, kò síbi tẹ́lẹ̀ sí wa sí. Tí ẹgbàgbé ńgbà tẹ́ ń sọ̀rọ̀ pé kèfèrí ni wá ni? Àbẹ́ẹ̀mà tó ń jẹ́ kèfèrí ni. Sẹ́lẹ̀bọ ni wá? Níbọ̀lẹ̀ tí tà forí kalẹ̀ fún nǹkan? So ya'rifuna bima la ya'rifun. Wọ́n kàn jánu lásán, wọn mọ nǹkan tó ń sọ. So àwa tó ń fi rìnlẹ̀ ń bí yìí o, nínú ẹwọ àdísì Ahnaf bun Qais yẹn tí ń sọ yí pé nígbàtí Sayyidina Umaru kú, tó fẹ́ tó wọ́n ti pé wọ́n sá lọ́gbẹ́, ó wá ní kí Suhaib Rumi kó kírun fọ́jọ́ 3 lẹ́gbà tó ń bá kú tán, kó sì dáná oúnjẹ. Ẹn tó wà gbàdí sí wọ́n sọ wípé àwọn èèyàn fẹ́ jẹ oúnjẹ yẹn, ó wá ní lil husni alladhi hum fihi, torí ìbànújẹ́ tí wọ́n wà nínú ẹ̀. Àìjẹ́ wọn tó fẹ́ jẹun kìí ṣe pé náà jù kan látọ̀dọ̀ ànábì o, kìí ṣe pé ànábì sọ wípé ẹ má jẹ o, àmọ́ wọn ò jẹun yẹn torí kí ni? Al-husnu alladhi halla bihim, ìbànújẹ́ ni. Wọ́n sì padà jẹ, àbí wọ́n padà jẹ? Wọ́n padà jẹ. Ẹ̀rí gíní tẹ́ tán sẹ́ ìjọba ṣe gíní kàkí tó wọ́n ara wọn náà tó ń fi wọn sí èyí pé tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ni ẹ lẹ́kọ̀ọ́ nígbà wọn kọ́ yín sí ara yín balẹ̀. Àwọn àmọ́ta ní ẹ lọ mójútó, ó ní bẹ́ẹ̀ bá ti mọ̀mọ́ wọn ara yín balẹ̀, ó rárá yín balẹ̀. Olúmùlẹ̀ ara àwọn tó bá ti mọ ara rẹ̀ ó balẹ̀, pọ̀tọ́ bá ti mọ ó rò kó gbé nǹkan gidi lọ́wọ́ ni ọ wà lọ́nà dìbéètì, ọ wà débẹ̀, ọmọ wa bínú ó fẹ́ dàrú, ó nù ẹsẹ̀ wọ́n fẹ́ nìkan. Ọmọ ulumul Qur'an, ọmọ ulumul hadith, ulumul hadith tẹ́lẹ̀ mọ̀ gan náà, ma'arifa satihiyya, ma'arifa satihiyya kò yé wọn yanjú dáadáa. Èyí tó àfáàbí àbúrò kan jọ ní pé ulumul hadith wọn gbájúmọ́ dáadáa, tára àwọn fẹ́ mọ̀ nítorí Albani tí wọ́n mọ̀ sí pé sọ̀híù nìkan kíní kankan kan sí Albani ń ṣe hafizu ni.
باصطلاح المحدث.
Mínísítì muhadisi wọ́n ní kò àkódé wàhádù hafidun alẹ́ ìnas àwọn mẹ́mọ̀ aláfin bí jáwọ́ èyí yóò hás. Tó bá fẹ́ gba àdín sọ yìí àbí asá ní ẹni tó bá jẹ́ hafizu ní ọlọ ọgbà lọ́dọ̀ rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́kọ́ wọnú tíra sọ Bukhari, sọ Muslimu, tírímì tó bá ní ọwọ́ rọ́ sọ ibẹ̀ ló ti gbà, kìí ṣe ẹni tí èsì hafizu pé bá pòrò wọ́n sì máa sọ ha ẹgbẹ́ sọ yìí nìkan. So olúmọ̀ àti àdísì wọ́n fẹ́ láwọn ọmọ lọ́mọ kọ́ra wọn ní kìníkan átàrí kìníkan kìníkan wọ́n mọ́ márífà sàtíyà lọ́mọ ń parẹ̀ ọwá kú okùn fíkí, ọwáìdù fíkì yíya, ọwáìdù tafsir, ulumul Qur'an, ulumul tafsir, lugha arabiyya, tàríkù tashri', manahijul mufassirin, manahijul muhaddith, gbogbo ẹkúnlẹ̀ kò sí kàtẹ́ ẹ̀mọ̀ yanjú. Ẹwà ń bọ́ tààlọ́pọ̀ láfáà yẹn fi ń sọ tọ́rọ̀ fún ọ pé ó tọ́rọ̀ wọ́n sọ fún ìwé sára yín, ìwé sẹlẹ́gbẹ́. Àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ mọ̀ tára yóò fi balẹ̀ ẹ̀ mọ́ náà fi sọ pé al-ma'rifatu tujibu sakina, ìmọ̀ máa ń jẹ́ kára yẹn balẹ̀ ni. Ẹni láti gànàgànà àgbá òfìfo ni. So ẹ̀yin ọmọ ìyá wa, ẹ lọ ní àwọn ọmọ yìí ní láfi ní ìsinmi láwùjọ yìí o.
Ẹ mọ̀ dáadáa, tó bá ti mọ̀ dáadáa nínú ìrùpá ara yóò balẹ̀, ara yóò balẹ̀. Ẹ ní wo gbogbo mọ́ nǹkan tí ò sí wo gbogbo mọ́, ẹ kàn wo gbogbo mọ́, ẹ kàn fìtínà wa. So ẹni pé kìíní sinmi díẹ̀, Facebook gbogbo ẹ ó sinmi díẹ̀, ó sinmi díẹ̀. Ẹni tó wọ́n wá ń tún jánu lẹ́yìn, kó má jánu, kó má jánu, kó organize tiẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀, ó sì pẹ̀ wá. Fanánù náà ti insha Allah. Wa sallallahu ta'ala wa sallama ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.